Àwọn olókùn tó fi jábọ́, márùn-ún lókùn tó fi jábọ́.
Ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Tára wọn wèrè wo orí tí wọ́n lábẹ́lẹ̀ tí wàá mórí kí ni gbogbo ẹ̀.
Ọpẹ́ ló ń jẹ rẹ̀. Ẹ ká sẹ́ báyìí o.
Àyíká àlàyé sẹ́yìn ìjọ sáà Ẹ kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ ká sẹ́ o. Ìrere Olúwa mo mú fún yín wá. Ìrere Olúwa mo mú fún yín wá.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ni?
Ṣé bí ayé ìṣerí ní ìsìn? Ẹ̀yin ọmọ ọ̀sìn ẹ̀yin ẹ bayé jẹ́.
Ní kí ni? Ní kí ni?
Ẹ mólúwa lókùnkúndùn.
Tá a fún owó àbí?
Ẹ fọkàn yín fólúwa.
Tí fi tabẹ́ nàìjà.
Ẹ kí ni jẹ́ bẹ́ẹ̀?
Tá a fi tabẹ́ nàìjà. Tá a fi gógó.
Ṣé òun tún máa mówó wá?
Owó gidi 500,000.
Ẹ̀yin lóòótọ́ ẹ ajá mi.
Ẹ bẹ́ẹ̀ ni. Ó rí pásọ̀ kó lọ gbọ́.
My friend.
Come and drink garri.
I don't want to drink garri, my friend, garri.
Come and drink garri.
Leave me.
You are afraid of Lassa fever, abi?
Yes, garri.
The blood of Jesus has covered everything.
This country itself don't.
Let me do the deliverance for this garri. You want to chop. In Jesus' name. Father in the heaven. All the virus, okay, I thank for you provide this garri for me. All the virus in this garri, God, delete them, command them, declare them, command them in Jesus' name. All the and rubbish and in this garri, God, command them in Jesus' name. God, all the evil spirit in foreign virus like Ebola, Lassa fever, HIV, AIDS, everything. God, finish everything. Everything. Don't you have finished everything. As I want to this guy, God.